Níbo ni kòrónà ti bọ̀? Ẹ̀yin ọ̀run, ẹ dá padà. Ẹ á níbo ni kòró ti bọ̀? Bàbá, ẹ dá padà. Ẹ̀yin ọ̀run, ẹ dá. Níbo ni kòrónà ti bọ̀? Ẹ̀yin ọ̀run, ẹ dá padà. Ẹ dá padà. Ṣàánú fún wa bàbá, ṣàánú fún wa bàbá. Ọlọ́run, ṣàánú fún wa, ṣàánú fún wa, ṣàánú fún wa, ṣàánú fún wa, ṣàánú fún Ọlọ́run. Nítòótọ́ ayé ti fẹ́ parẹ́, òpin ayé ti dé. Oyè Ọlọ́run, ẹ ṣíjú àánú wo Nàìjíríà, ẹ ṣíjú àánú wo Nàìjíríà bàbá. Jésù Ọlọ́run, Jésù Ọlọ́run, ó ṣe Ọlọ́run bàbá, ó ṣe Jésù, Jésù Olúwa wa. Bọ́dà, ẹ bá jókòó. Ẹ jókòó sá. Ẹ sá. Ẹ gbọ́wọ́ sá. No, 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 ẹ gbọ́wọ́, iwájú Olúwa lẹ wà. You are the presence of God. Ẹ gbọ́wọ́ sá. Ọwọ́ yín kan tutù. Ọwọ́ Ọlọ́run ni. Ọ̀yà sá. So kí lè bá wọn sá? No, no, ẹ sá, ẹ yọ, ẹ yọ kí ni ọ̀run, ẹ yọ, ẹ yọ, ẹ yọ.
Àwọn bá gbọ́dọ̀ tẹ̀lé òfin
No, ẹ yọ. Mo gbọ́ yín.
Mo ní àwọn problems kan tí mo pé ẹ̀yin ni ẹ lè help me sí. Mo
Àbí lè fẹ́ pa asán ayé ni.
Kò sí ṣòro tó déwájú Ọlọ́run tó lọ́wọ́ níyànjú. Mo ń gbọ́ yín sá.
Mo dẹ̀ notice pé ẹ̀yin ni ẹ̀yin lẹ lè help me pẹ̀lú ẹ̀. So mo wà lórí lọ́jọ́ kan, mo gbọ́ àwọn nǹkan tẹ́ ti ṣe lórí rédíò. Ti gbóhùn yín káàkiri gbogbo rédíò.
Bẹ́ẹ̀ ni, àwa náà kọ́, Ọlọ́run ni.
So mo ní àwọn problems kankan, like bí kó tútù máa mú mi láti inú wá. Kí máa sín.
Ó ṣí lọ́jọ́.
Mo dẹ̀ máa ń wúkọ́ gan.
Bóyá ẹ máa ń jàgbọ́n, bóyá ẹ máa ń jàgbọ́n.
Tẹ bá rí pé voice mi ò jáde dáadáa, mo ní sore throat. Ìgbà tí mo dẹ̀ lọ sí hospital.
Ṣé rí hospital yẹn? Ah, ìgbésẹ̀ tó dáa ni. Hospital tẹ̀ lọ yẹn, ìgbésẹ̀ gidi ni. Kí lẹ wá bá bọ̀?
Two, but wọ́n ní pé mo jáde positive, wọ́n ní pé mo jáde positive.
Make person help me bring my wire for
Ẹ ní sùúrù. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, positive, ṣé positive corona ni àbí positive ewo lẹ sọ? Àbí wo?
COVID-19 ló ń pè sá, but mo.
Mo mọ ohun ojú mi ti rí.
Ẹ̀yin nìkan náà lè gbà mí sá.
Mo mọ ohun etí mi ti gbọ́.